Àti transportation of the sample ó wà very very important to this case. Everybody ti fọkàn balẹ̀ nísìnyí pé the result is going to be negative, but I'm going to tell you something. Ṣe rí HDNA tí màá yẹn sọ, ó wà important. Wọ́n gbọ́dọ̀ ti tẹ ìyẹn mọ́. Wọ́n gbọ́dọ̀ ti tẹ ìyẹn mọ́. Wọ́n dẹ̀ jẹ́ kó wà nínú fọ́ọ̀mù tó bá máa fill pé wọ́n gbọ́dọ̀ ṣe DNA. I will tell you the reason tí yẹn fi important. Tí wọ́n bá gba sample Mohbad lójú everybody, before transportation, tí wọ́n bá gba sample lára Àdúrà tó fi represent Liam, kìnìún yẹn máa come back positive ni. Listen again. Tí wọ́n bá gba sample Liam tó gba ti Mohbad, before transportation, tó bá lọ gba ti Àdúrà tó fi replace ti Liam, ó máa come back positive ni. That is the.
But percentage will not be.
Madam, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán náà.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ dákẹ́ gbogbo èèyàn sọ̀rọ̀ ni.
Ẹ má bínú.
Now, that is why tó fi jẹ́ pé it is very important wípé kí wọ́n ṣe HDNA pẹ̀lú kinní yẹn. Tọ́hún bá dẹ̀ ti kọ yẹn sínú fọ́ọ̀mù kó tó lọ, they won't do it. Á dẹ̀ lè padà ṣe. So ìyẹn ló fi important kẹ́ ẹ tẹ̀ mọ́ lọ́ọ̀yà yẹn létí, kó dẹ̀ wà in agreement pé HDNA gbọ́dọ̀ wà nínú fọ́ọ̀mù yẹn. That is the only time tí a tó lè rí correct result. Ẹ má jẹ́ ká lose guard. DNA yìí is the last lap on this justice. Tá a bá fi miss DNA yìí pẹ́rẹ́, we may lose that justice. Last lap láwa yìí. Ẹ jẹ́ kí gbogbo akéjà. Wọ́n bá bàa jẹ́ kí ó tún jẹ́ pé the other way. That's just my submission. Thank you.
General Koto, you can respond before we go to Gladiator Sandra Artifit.
Okay, let me just quickly say this. Findings or research have confirmed that if you get Adura, you will only get 45. If you get Adura, you will only get between 42 and 45. It will not come 99.9. And that's just what I want to say. And another thing, I really agree with Baba Prince Feki and Mr. Dima. The age DNA for both Liam and the father, I mean the acclaimed father, Ilerioluwa, should be noted and tell them. So we need, and that is why I said what I said before, that the people that already put this plan in place, all this thing was outlined. So we will not, we just have to let them come back and finish what they have started. That's why I say we should be patient on Tanshitu, because Tanshitu self cannot even go to family court. What I heard was his rank is higher than that. So he sent his one of his employee, one of his lawyer to that place. So now, if we give this opportunity to our critical thinker that put logistics in place, and we just have to encourage them to do more. With what they have put in place, we are sure that we will get the best result that we are hoping for. I'm just begging everybody to be patient. We are going to get to the root of where we are going. Thank you.
Oh, thanks so much, General Koto. The HDNA is very important, and we want them to incorporate it into the necessary form. And they should inform the lab abroad that will carry it out. So as they are doing the DNA, They will also have to determine the age of the owner of the samples. In that way, it will knock out the possibility of Adura used to replace Liam or of Blessing of Liam Mohbad sample taken in the lieu of Liam. So it's the right way to go. And that's why I believe in critical thinkers, that they will outsmart the likes of dumb ass like Temi's platform. Àwọn tọ́pọ̀lọ́ wọn ti dọ́ta. The critical thinkers will outsmart them. And I want Baba Mohbad to also put his eyes on the track as not to lose the track. And that is it. Thank you very much. Let me have a Gladiator Game Up, and then we have is it who comes from between Game Up and Sandra?
No, I think I came first too.
Okay, Sandra, go on, please.
Okay, I just want to ask a question. Is it possible? So if Baba gets a representative that is part of the critical teams, right? Is it possible for them to do a televising as a, like a video recording when they're doing everything?
Well, Gladiator Sandra, the modus operandi or the protocols or the process, the techniques have not been defined. But let me assure you that necessary precautions that will outsmart and defeat those that want to manipulate that DNA of a boy whose paternity has already been spoken to the whole world, that is not for Mohbad. All their manipulative skills will be called for questioning and will be defeated as God live and His Spirit liveth. More than 10 people have confirmed that Liam is not for Mohbad, and they cannot overturn that confessions. That is it. Don't worry, every necessary thing will be done. I believe that the right thing will be done. Sandra, thank you.
Okay.
Over to you, Gladiator Game Up. Game Up, are you there?
Good morning, everyone. Oh, is it afternoon now? I'm standing on existing protocols. Yeah, it is right to exercise fear. Wọ́n ní tí ọmọdé bá dé ibi ẹ̀rù ẹ̀rù á bà á. Fine, it is right. And also, thank you. And also, everybody has, I mean, is entitled to his or her own opinion. When a matter of this sensitive nature comes up, we will see things differently. I may be seeing that is where individual differences comes in. The way you will see from the perspective you will see is quite different from where I will see things. But that does not mean that the whole house should be in shambles. That should not mean or cause for division among us. Any house that is not in unity, definitely nothing good will come out of such. And that is why táwọn kan máa ń refer sí ilé olórogún ipe a polygamous family, you see all kinds, the good, the bad and the ugly. Inú ẹ̀ lóde ló wà. But at the same time this morning, I don't want see as stakeholders, like I've had the opportunity to work in I mean with a state government. See, as stakeholders, we should mind whatever comes out of us, because you never, you probably unknowingly to you, you don't know the I mean the consequence or what follows, the negative response that that kind of utterances will derive, or I mean will attract from people, from the public. We should be very, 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 hello, we should be very mindful. Am I audible?
Yes, Gladiator, you are very, very audible.
We should Should be mindful as stakeholders. In late, when I was with the government, that is why you see all these top government officials, they don't talk loosely. And anyone tó bá jam talk, head them a roll. It is not because they don't have blood flowing in their that I mean that flows in their vein. It's because of the impact their utterances will have on the general public. As Justice for Mohbad movement is concerned, if you know you are a stakeholder, fine, every one of us stakeholders, ni wá. But there are some people that some of us look up to. I want to beg you people, I want to plead with you, host, especially the host. We should be mindful, even if you are exercising, see, you, even if you are exercising any fear or doubt or whatever, it is very, very right for you to do all of that, to go that path or that route. But we are in a, imagine this is a battle. Kí generals wá kó lead the war. Kó wá dé àárín kan kó máa sọ yí pé ẹ wo war yìí gan báyìí ló jẹ́. No, no. Such words or statements will not come out of war generals or warlords. Because wọ́n mọ̀ yìí pé táwọn bá sọ àwọn nǹkan yẹn, ó máa ní negative impact on the troop. Tá a bá rí nǹkan kí nǹkan tá à ń tó ń ṣe wá ní àhẹ́ tó ń kọ wá lóminú, we should put ourselves together, come back home, ẹ pé one or two people, ẹ mú ẹ jí ìṣòro yẹn lọ sí quarters ẹ fẹ́ ti gbẹ. Go to the right quarters. Don't give room for all this nuisance. They are there streaming, Temi, Karimo, all of these shits are there outside. And by the time they will bring, they will cut and sew. Àwọn olórí burúkú.
Olórí burúkú làwọn yẹn, àwọn apọkọjáyé nìyẹn.
But even at that, wọn matter.
Àwọn group ọlọ́mọ àlè connections.
Wọn matter sí wa. They are hands. As far as we are concerned, hands lásán ni wọ́n. Hands òun ni wọ́n. But at the same time, we should not give room. If we are going to push anything outside there, it should be that we are pushing things towards the success of this DNA. Oh, idea by Lawa, just like a Double Prince said. Double Prince said, even our brilliant ideas were, can't we just, we already have people who are handling this thing. Can't we just sell out all these brilliant ideas to them without bringing it to the public? You can't be going to war. You can't be going to war and be giving your opponents, your enemy, you be giving them your geography bí tẹ́ fẹ́ gbà. You can't give out your map to the enemy and say, oh, this is or your strategy, your tactics. You can't let it out here. The only thing I expect us to be doing is to be giving them back to back the facts, just like Mr. Tarzan said, be giving them back to back the reason why they cannot compromise it, why the state government cannot compromise this. The reason that you cannot compromise is because Abu Ebe said, "Ó ti jẹ́wọ́ Wunmi." The reason why you cannot compromise, why this DNA cannot come back positive is because, yeah, Wunmi said, Mohbad mọ̀ pé òun kọ́ ló lọ́mọ, but ó kàn fẹ́ fi bo àṣírí ẹ̀. My people, I'm on my knees. Those are the information I want us to be pushing at this moment.
Why this DNA can never come positive, Lagos State Government, ẹ máa gbọ́ kó máa pọ̀ létí yín, is because Wunmi said àwọn baba Liam ló pa ọmọ.
Meaning Baba Liam is still alive.
Meaning that there is real Baba Liam somewhere.
Baba Liam, alive and bouncing. He's still alive and bouncing.
The reason why this DNA cannot come positive, the reason why this DNA can never come back positive is because in the group chat, secret WhatsApp group, they said anybody tó bá mention Baba Liam, they should be arrested and all the rest.
Yes, sir. Confirm.
Nobody could come here and start telling us that see, we know that their devices amọ̀ṣẹ́ burúkú tó lè ṣe. We know that the transportation, the taking of the specimen and the transportation has to be monitored. But my people, if we monitor the collection of the specimen, ṣafẹ́ wà nínú mọ́tò pẹ̀lú wọn ni. Ṣafẹ́ wà nínú mọ́tò. But let me be sincere with you. When we begin to, yeah, and that is why I am saying that we should put some clauses.
Everything should be monitored. Gladiator Game Up. Everything.
Okay, on the DNA, not only the paternity should be, I mean, when the paternity is being done, we want the age of so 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 of the donors. We want the, yes, we want the, yeah, we want the blood group donor. Tó o bá ti tally pẹ̀lú tọmọ tó kú àti tọmọ tó wà láàyè, ẹ gbàgbé ẹ̀, òfo lẹ mú wá. We will not take it. Then, Emo, let's put all those clauses, scientific clauses. It has to be there. Baba Mohbad should not sign anything on that day. Tó bá take tó bá on the day of collection. If the form does not specifically state it, what that what is it called? What the DNA stands to achieve. Nobody should fi bọwọ́ bo Baba Mohbad lọ́wọ́. Baba Mohbad, that Baba Mohbad, Mr. Aloba, don't sign anything after collection of that specimen. If the form did not state that this test will be wrong, will discover the age, will determine the age of the donors, will do this, will do this, will do this. If he did not state it on that form, Baba Mohbad, don't sign and don't agree. Cry out. Cry out. It is not going to be business as usual. I understand Comfy and some other people because, and I won't want to, and then again, I don't want us to be saying, "Oh, this is the last straw that will break the camel's back." No. It's not going to be the last straw that, because nǹkan tí wọ́n dùn sí nìyẹn pé after ilé nǹkan after DNA kí ló tún fẹ́ kù. Irọ́ lẹ pa. Wunmi ò ní gbádùn ayé ẹsẹ̀. Already you cannot come back. That DNA cannot come back positive. Gbàgbé ẹ̀. Gbàgbé ẹ̀. Tó bá fẹ́ jẹ tortoise overnight, go and chop am. This one must come back negative because of all the it's staring us. You ó ti fi rá wa lójú.
Go and the Gladiator Game Up. Ẹ sọ fún pé kó lọ jẹ odidi màálù.
No, yẹn máa ṣàǹfààní fún body ẹ̀ ni. Kó lọ jẹ alligator. Let me tell you, all of this ó ti wà. It has been Wunmi, ìwọ àti team ẹ, get it right. It has been documented that your mother, your biological mother, Jumoke, said Wunmi kò lè pa Mohbad because Mohbad gan mọ̀ pé òun ló kọ́ ló lọ́mọ. Ipe ṣẹ́ni tó bu àṣírí ọmọ òun lọ́mọ òun máa pa ni.
Ó sọ bẹ́ẹ̀ o, confirm ni o.
So don't come here and tell us that you see this DNA that we want to do. We only want to do DNA so that it will be in black and white. It is for future purpose and for record purpose. Don't even come near it. Ipe positive o, ẹ gbàgbé. No, it's not gonna be business as usual. And please, I want to appeal to every one of us.
Ẹ jèbùrẹ́. Let's be focused. You say the issue of suing. Ẹ jọ, one after the other ni. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló máa ń yọsẹ̀. Ẹ má jẹ́ ká kó gbogbo ẹ̀ síná lẹ́ẹ̀kan. No, I know some people can say, ẹ báwo ni suing ṣe jọ ẹ kò jọra wọn. Fine, kò jọra wọn. Bó ṣe rí eléyìí tá wà ní tó wà níwájú wa yìí. Ẹjọ́ tó wà níwájú Ọlọ́run ó kọjá ẹjọ́ onísìgá, ẹjọ́ DNA ni. Ẹ jẹ́ ká sì gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ náà. Tá a bá parí pẹ̀lú DNA, yes, we can come up with. Ta ló sọ pé àní sue? A máa sue yàrá yá yàrá yá yàrá yá wọn. No, ipe bóyá ẹ àní sue yẹn, ẹ hàn ọkọ̀ tuntun ẹ̀ dànù. Ṣé wèrè sí tọ́lé wọn lórí ni? Kàrímọ́ skip on, ó ń sọ ni, ó pariwo síta ni. Wùmí, lọ ṣe DNA tó bá tó bẹ́ẹ̀. So who will come here to tell us pé ẹ jẹ́ ẹni bá manipulate, ó máa ya wèrè ní manipulate wetin. And again, I want to plead with people who have been writing negative things about SAN Shittu. Sherry, ẹ jẹ́ ká, let's get something straight. Even from the revelations that we got from that secret WhatsApp group, we can all say and agree that we are not fighting against just one individual or group of individuals, but a state government. That SAN Shittu is not saying, when he was supposed to say this, he did not say, hello. He's not a baby lawyer. He is not a baby lawyer. They know when to strike. I know. Èmi náà, the question that my sister, Sister Comfy raised, pé at one point in time, even when the magistrate said so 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 thing about Mr. that he was supposed to have objected to you, Cherry, that he did not object to it does not mean he did not know what to do. You see, when this set of lawyers, when they get to their field, their court, coroner court ò kì í ṣe level SAN. Ẹ jẹ́ kó dé high court, ẹ jẹ́ kó dé Supreme Court, ẹ wá mọ̀ bóyá lọ́ọ̀yà ni àbí kò ṣe lọ́ọ̀yà. He's a man, I don't know him from Adam, but I've gone through his biography, I've gone through his, I mean, what is it called, profile. There is no more, he for me is a man of integrity. That I'm talking about myself. But I know because human nature can set in at any time. Torí ẹ̀ lọ́lọ́run ṣe jù wá lọ. Human being can change at any time. But on this note, let's allow peace to reign. Leave him to do his job. And if you are hearing anything contrary, don't bring it to the social media. We can't come here, ah, tá bá ta ara ilé wa lọ́pọ̀, a lè ríra lọ́wọ́n mọ́. We cannot. Even the so-called Apọkọjáyé group, gbogbo àwọn wèrè tẹ́mì, àwọn olórí burúkú tó kóra wọn jọ, Ìyábọ̀ fúnra ẹ̀, all of them, wọ́n máa ń ní issues. Wọ́n máa ń ní issues. But ẹ má jẹ́ káwa, we won't wash our own dirty linen outside. If there is any at all, which I know we don't have dirty linen. If we disagree, we are disagreeing to agree on a particular note. Not on their, not àwọn olórí burúkú tó ń rí that tó ń rí dúdú tó ń pè ní funfun. No, not at all. Wunmi, ó ti jẹ́wọ́ for several, and let me tell you, I want to shock everybody. I want to shock everybody by saying, you see the result of that secret DNA that Iyabo did. Iyabo á shock ẹ pé result wà lọ́wọ́ àwọn kan. Result tó rò pé òun hide yẹn, ó ti wà lọ́wọ́ àwọn kan. We are only waiting kẹ wá jíjó ẹlẹ́yà yín tẹ fẹ́ jó.
Tọ́lọ́run bá bá yín ṣe kẹ́ miss steps yín. We will publish that one. We will publish it. You see the result of that secret DNA, we will publish it. Àti débi tá à ń lọ orí yẹn á pé. Go out there, kẹ́ miss jam àbí kẹ́ miss kẹ́ tẹ̀ ṣe kẹ́ ṣe rádaràda. Wumi sori má wulẹ̀ yẹ, don't go and yẹ̀yẹ́ ara ẹ further. Tell them you don't want any manipulations, because the result of the secret one you did, ó wà lọ́wọ́ wa, ó wà ní ọwọ́ wa. Wunmi, I'm telling you, ó hà the result of the secret DNA that you did. Wunmi, Wunmi Adébánjọ, Ìyábọ̀ knows the reason tó fi jápa. Tó bá bí yàrá ya èrè tó ṣe ṣojú bí tọ́ bọ̀ yìí, tó bá bí yàrá ya èrè, sọ fún bàbá Liam pé kó manipulate or kó kẹ̀ tiẹ̀ ṣe abracadabra kan. So that is the more reason why you cannot afford to do any abracadabra, Wunmi. Because the result of the secret one you did, that your godmother did for you, is out there. We are just waiting for the right time. At the right time, wàá jíjú ẹ̀sìn ẹ̀. Wàá jíjú ẹ̀sìn ẹ̀. Tẹ́mi platform, ẹ máa jíjú ẹ̀sìn wà láìtàláì. Tó bá bí yàrá ìyá gbogbo yín re, ìyálà ìyá ìyálà ìyá yín, tó bá bí ìyálà ìyá yín re, Tẹ́mi, ìwọ àtàwọn wèrè àtọlóyìnbó sọnù, British stupid, olóyìnbó sọnù, mama síta, gbogbo ẹ̀yin wèrè tẹ́tí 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 liquidate ilé ọkọ tọkọ ti lé yín dànù, tẹ́tí gbé ọmọ bà fọ́ṣun, all of you guys, tó bá bí ìyálà ìyá yín re, àtọ́ bá bí ìyálà ìyá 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 yín tó ń pè rẹ̀ ní godmother yín Ìyábọ̀, tó bá bí ìyálà ìyá ẹ̀ rè, kóun ṣe bùlàbùlà. You see the result of that secret DNA. I am saying it confidently pé ó wà lọ́wọ́ wa. Ẹ go ahead, kẹ lọ ṣe wèrè, kẹ wá wò bóyá wèrè tó máa ká yín láṣọ á kọjá ilé tí ẹ ti yà sẹ́yìn. Ẹ̀yin olórí burúkú gbogbo. It shall be well with every one of us. Ẹ má jàjà, ogun ti tán, ìjà ti dópin. Victory is sure. Aluta continua, victoria asata. They can't manipulate this one. They cannot manipulate this. Baba Mohbad, ẹ shine ojú yín. Shine your eyes with prayers. If you are going on a fasting and dry fasting, go dry fasting. Gbogbo ọwọ́kọ́wọ́ tí èṣù bá fẹ́ gbé ní ọjọ́ yẹn, the Lord will frustrate every one of them and their devices. Every one of them and their devices, the Lord will frustrate. Ẹni tó bá lóun fẹ́ ṣe ibi ní ọjọ́ yẹn, kò ní á sùn, kò ní jí rí ọjọ́ náà. As God liveth. Á sùn, kò ní witness ọjọ́ yẹn. God liveth. Gbogbo ọwọ́kọ́wọ́ tó bá fẹ́ ṣe lòdì sí ọ̀rọ̀ DNA, ọ̀run ilẹ̀, kí ilẹ̀ ṣí fún wọn, kó gbé wọn mì tọmọtọmọ. So it shall be. So it shall be in Jesus' name. Thank you so much.